Sàn láàárín aṣẹ́nimú ní pẹ́kọ̀rọ̀, ẹni agbójú òkun lé ò jẹ́ ní àgbà. Sàn láàárín aṣẹ́nimú ní pẹ́kọ̀rọ̀, ẹni agbójú òkun lé ò jẹ́ ní àgbà. Àwọn bàbá wa mọ̀nímọ́ní, àwọn bàbá wa mọ̀yọ̀mọ̀yọ̀. Wọ́n fòye ayé yé wípé inú ẹ̀dá ló burú jù yé. Ènìyàn àtìmọ́ tara ẹni nìkan. Bójú bá dẹra sílẹ̀, a máa rí mú kedere. Igúnnugún dẹjú sílẹ̀, orí kọ̀dí ìfapẹ́yẹ. Ẹ̀dá ènìyàn ló burú jù ọ́. Ẹ̀jẹ̀ á máa ṣọ́ra fẹ́nìyàn. Ẹni agbójú òkun lé lè má jẹ́ ẹni àgbà. Ẹni ṣe bí ọ̀rẹ́ lè jẹ́ ọ̀tá.
Ọyẹ ẹ ti dẹnu. Ẹ ti dẹnu, ẹ ti wẹ̀rẹ̀ wọ́n gbọ́. Ẹ ti ẹ ti ẹ ti ẹ ti. Ọyẹ ẹ wọ́ wọ́ ẹ wọ́ wọ́ ẹ jọ wọ́ gbọ́, ẹ jọ wọ́ gbọ́. Ọyẹ ẹ ti ẹ ti ẹ ọ̀dà tó dọ́bà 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 ẹ wo ọya ẹ gbé lọ lè lọ. Ọya ọya bọ́gbọ́ bọ́gbọ́ pọ̀ sí gbó òkú fẹ́. Mọ́ lọ.
Bọ́ sáwọn.
Ọ bá tiẹ̀ lọ.
Bàbá wọn fi kọ́ lọ rí òkè.
Ó ń bọ̀, ó ń bọ̀, àwọn làádẹ́ẹ̀dẹ̀ o. Nílùú tó lọ́ba, tó tún níjòyè, tó wá lófin. Àti pé ṣé balógun ìlú yìí ti kú ni? Àbí ẹ fẹ́ túlù mọ́ mi lórí ni?
Ó ti ṣe.
Ó tiẹ̀ wá tójú sú mi, kábíyèsí. Olóko ò lè lóko, olódò ò lè lódò, a sì ní balógun nínú ìlú yìí. Ìlú sì ń dàrú mọ́ wa lórí. Ẹbí wọn.
Ní a fi ń fi kú lọ̀ mí. Bí rògbòdìyàn bá ń ṣẹlẹ̀ káàkiri ìlú, kò sẹ́ni tí ọmọ nù wa. Àbí ṣé èèyàn máa tẹ̀yìn akísàlẹ̀ wúre ni? Àbí wọ́n wá tẹ̀yìn kábíyèsí wọn lọ rí lọ́wọ́ wú?
Èyí tó sọ òun ó kù púpọ̀ káàtó. Kì í ṣe pé ó kù díẹ̀ káàtó nìkan. Oníwò ò lè dọwọ́ wú lẹ́yìn kábíyèsí. Níbi tó joyè sí, níhun tó joyè lé lórí. Tí ó bá ṣe pé àjọ rẹ̀ ni, ìbá pọ̀rọ̀ tó sọ òun ọ̀rọ̀ ọ̀ka ni. Kì í tiẹ̀ ṣe pé ọ̀rọ̀ ọ̀ka gan ni. Ìka gan ni ọ̀nì. Ìlú ń dàrú, oníwọ̀ ọ̀fẹ́ dọwọ́ wú lẹ́yìn kábíyèsí.
Ọ̀pọ̀ o.
Ó dáa, tó bá rí bẹ́ẹ̀, jọ̀wọ́ wú. Gbé ìgbésẹ̀ lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, Balógun. Ọjọ́ 2 péré sì ni mo fún ọ.
Kábíyèsí o.
Omi ìlú ìgbọ́dọ̀ padà tòrò.
Kábíyèsí.
Kábíyèsí o. Kábíyèsí o. Kábíyèsí.
Ṣé ẹ rí pálákùkù lẹ́yìn olóyè yìí? Bẹ́ẹ̀ ni, bí yóò bá jẹ bí ìgbà tó.
Àbálògùn, bàbá ti bínú. Ó ti dójú ẹ̀ báyìí. Bàbá ti bínú. Tí kábíyèsí bá fi lè sọ̀rọ̀ débi pé wọ́n fi álẹ̀ sórí ìjókòó, ó ti kọjá dídọ́wọ́ wú, kẹ́yìn ó dẹ́sẹ̀ wú gan lókù.
Ṣé ẹ rí pọ́kùnrin yìí ò gbádùn? Kò wá rí bẹ́ẹ̀ bí ìgbà tó jẹ́ pé ẹ̀yin gan ẹ̀ mọ̀ tẹ́ ń ṣe.
Sáwọn méjì.
Lọ́nà wo?
Ìwọ pọ̀ ọ̀rọ̀ tí ẹ bá lára mu o, ó ṣaládùn ara mi o. Ìyálóde làákà ibú ọ̀kú o. Bẹ́ẹ̀ ni o bó ṣe dùn wò ó ní làákàyè. Oyè tí wọ́n jẹ kì í ṣe iye ológun. Èmi ni kémi ọlọ́rẹ̀ máa fẹ̀mí dígún gbogbo gbà. Tí ẹ bá sì gbé sàkọ́lẹ̀ dé bó ṣe dẹ̀bìtì àyà dérè tó ọmọ sí kẹ́kẹ́kẹ́kẹ́kẹ́ ìwọ ìyálóde tí ẹ ní ọ̀pọ̀ ju tí ẹ ní ọ̀pọ̀ ju.
Ìsàkọ́lẹ̀ ló jẹ má wà, ogun ló jẹ mọ́ wọ, ìwọ ni o kọjú tó ogun tó bá yẹ kó kọjú mọ́.
Ó kálukú mọ iye oyè tó jẹ́ lé wọn.
Ìwọ dàda kúnlé.
Oyè ológun kan mọ jẹ.
Sórí ti bẹ́lẹ̀ yìí.
Wọ́n yìí sọ̀rọ̀ sí balógun báwọn.
Kí ló àmọ́ ìbígbà tí ò ṣe èèyàn lọ́dẹ wọn mọ́ ń ránṣẹ́.
Wọ́n ti mú un lọ. Wọ́n ti gbó tí ń sọ bí ó ti pátì.
Nítorí pé o gbó ọba lẹ́nu.
Kábíyèsí, ẹ ṣàánú.
Gbogbo ìlú sì mọ̀ pé kò sẹ́nikẹ́ni tó gbọ́dọ̀ gbó ọba lẹ́nu.
Kábíyèsí, kábíyèsí, ẹ dákun, ẹ jèbù rẹ. Ẹ̀yin náà kò mọ kékeré òní mo rí jẹ kó mọ ra lọ́wọ́. Kábíyèsí, ẹ fi lè fà létí. Obìnrin ò lè má ṣèṣe obìnrin, kò ní ṣe bẹ́ẹ̀ mọ́ kábíyèsí.
Níbo níbo nìkíni dáríjì ta ni bọ́mọ eke bá ti sunmí kí mí èsì kéèsì wọ́n fi bẹ̀ díẹ̀ wò. Kábíyèsí, ẹ dájọ́.
Ẹ tì í lọ́pọ̀ọ̀pọ̀n títí yóò fi dé igbó àìwọ̀.
Ọ̀ya ẹ̀yin dáńdọ̀ ká ọ̀ya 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 ẹgbẹ́ ẹ̀wọ̀. Àní ẹgbẹ́ yẹn.
Wọ́n fọwọ́ kan kábíyèsí. Ẹ bá wọ́ lọ.
Ẹ rọra olórí.
Ẹ bá wọ́ lọ. Ṣé kábíyèsí ọ pàṣẹ? Ẹ tún máa yẹ̀ wò ni. Ẹ bá wọ́ lọ.
Àkànkẹ́ mi, Àkànkẹ́ mi, ọmọ ọlá, ọmọ wọn nílé olóyè, ọmọ wọn níta pòmù. Ládùúrú gbogbo ìfẹ́ tí mo ní sí ọ, ó sì jẹ́ kí ìgbéraga kó pín wa níyà. Àkànkẹ́, ah! Àkànkẹ́ mi. Ọkàn mi ṣàfẹ́rí rẹ o. Àkànkẹ́, Àkànkẹ́ ayaba Adédìran. Àkànkẹ́, má ṣe o. Àkànkẹ́. Àkànkẹ́.
Ẹ̀yin olóyè, mo fẹ́ ká tètè wá nǹkan kan ṣe sí ọ̀rọ̀ kábíyèsí o, nítorí ìwádìí fi yé mi wípé láti bí ijọ́ 3 lẹ́yìn ní kábíyèsí ò ti jẹun. Wọ́n ní kábíyèsí ń ronú tààrà. Mo wá ní kí ló fà ronú? Wọ́n ní lórí ọ̀rọ̀ Àkànkẹ́ tó fi lékún lù. Wọ́n nígbà tó ti lọ ní kábíyèsí ti kúrò nù sọ́kàn. Ẹ̀ ń tábà wá ṣe.
Òótọ́ ni a máa rí bẹ́ẹ̀, àbí àwa ní ká tètè wá wọ̀rọ̀ kọ̀ tá ìsàdá lórí ọ̀rọ̀ yìí kí n táàrù ọmọ bàbá táàrù jẹ o. Àbí ìyálóde.
Ẹ fi lọ̀ mí ni. Èmi rò pé yìí tẹ́ ẹ mọ òfin tó lé olórí tó yájú sọ́ba kúrò láàfin. Ó náà ló yẹ ẹ mọ tẹ́ ẹ ṣe fún kábíyèsí tára rẹ̀ ó fi ya.
Ẹ gbọ́, ẹ bóun la ṣe máa hùwà báyìí tí mo máa ń wí pa obìnrin rẹ o.
Pé
bá a ṣe máa wúrú tí ó máa wúrú rẹ o.
Ọ̀rọ̀ bẹ́ẹ̀nu tó sọ nù.
O ṣeun.
Tá a bá tanlẹ̀ rẹ̀ dáadáa. Àmọ́ nǹkan kan ni èmi ò bá ní àṣẹ. Ẹ já ní sùúrù. Ká pé bíríkó tó káwọ́ náà àbáyọ. Nǹkan kan sọ sí pé náà.
Ẹ ṣe jẹ́ àpè Adífálà.
Ó yẹ ń tára rẹ̀ ọ̀yá.
Àmọ̀dáràn. Ṣé ẹ ló sẹ́ni wọ àwọn tí wọ́n fọ̀rọ̀ lọ náà rèé? Ẹ dákun èèyàn mi, mo fẹ́ kẹ́ fi làákà ìbá mi lọ o.
Àbá tèmi rèé, ẹ ṣe já pé birikoto ká wá ọmọbìnrin kékeré kan bí olórí tuntun fún kábíyèsí. Bí wọn bá sùn tí wọn bá ti rí èèyàn jarunpálù lọ́gànjọ́ lọ́sàn-án tí ń dáná oúnjẹ fún wọn, ọkàn wọn kù níbi tàkàkẹ́ tó bá tiẹ̀ lọ.
Mo tẹ̀lé ọlọ́bí ọlọ́run ọmọ wípé bí ìyàwó ẹlòmíì bá kú tí bá ń ronú àròyé, ó kù wọ́n fẹ́ bí ẹ̀mí fún ó lè gbẹ́mí rẹ̀ kù bí tèyí tó ti lọ. Ọ̀rọ̀ ni.
Ọ̀rọ̀ tí a débi olóbìnrin dé báyìí, ìyálòde ń bo lágbè kà báyìí.
Ẹ tún pè mí sẹ́yìn náà. Ẹ dákun, bí ètí ìyàwó méjì lẹ́yìn nílé, ẹ̀yin náà méjì ìyàwó tọ̀dọ̀ yín, ẹ ṣe mẹ́yọ kọ̀ọ̀kan kẹ́ ẹ fi ta kábíyèsí lọ́rẹ kára kábíyèsí ó lè yá lẹ́yìn tẹ́ ẹ̀ mọ́ tó kàn lọ́rọ̀ yín.
Ṣé bí ìgò ti ya wèrè?
Ọkàn mi sọ fún mi pé
ìwọ ọmọ tó kàn lé wọn.
Kí ló rọ̀ rèé?
Ẹ mọ̀ ọ̀rọ̀.
Wá wá wá. Ṣé ìṣe wípé àkẹ́míbọ̀ ń bẹ lára ìyálòde sí kábíyèsí?
Àṣẹ òrìṣà ẹnu mi o, àṣẹ òrìṣà ẹnu mi. Àṣẹ òrìṣà ẹnu mi o, àṣẹ òrìṣà ẹnu mi. Èyí tí mo wí lolódùmarè ó gbà, yóò gbà o, àṣẹ òrìṣà ẹnu mi. Ẹ̀yin gbẹngbẹlẹ́kú dáńbí ó wù ẹlẹ́ẹ̀mà kejì. Ẹ̀yin ìṣòro ọ̀run. Ẹ̀yin dá báyìí. Ẹ̀yin tẹ̀ báyìí. Ìbàlọ́wọ́ olúbíkí tọkọ jáwé. Mo ṣèbà ọ̀sán ìbíkí tọkọ wàgbò. Ẹ forí mi bù mí o. Mo júbà lọ́wọ́ ẹni ọkọ́kọ́ fọkọ́kọ́ lẹ́ńlẹ̀ yìí, ẹ jẹ́ ojú mi ṣe o. Ẹ má jọ ohun mi. Torí ẹni alọ́lágadé Ifá ajẹgbóró dàgbà, ẹni wọn èsàdì kan lọ́pàá, ẹnì kò ní fọwọ́ àgàké mú alákẹ́mọ́. Ìlú yìí dọ́wọ́ yín o, ẹ má jálù yìí ó tú o. Gbogbo rògbòdìyàn tó ti ṣẹlẹ̀ ńlú yìí, ẹjọ́ jẹun odò ló mú mi, ẹjọ́ jẹun odò kọ́ ló mú mi o. Ká boyún ilé ọmọ bí wẹ́rẹ́, ká kàn tọwọ́ àlàbòsù, kí rògbòdìyàn ọmọ ṣẹlẹ̀ ńlẹ̀ yìí mọ́ o. Àtòfò àtòsì kó gbẹgbẹ́sẹ̀gbé, owó ni kọ́ mọ wá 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 o. Tó ẹgbàá lọ mi o. Asáré ká mo dé ọmọ olúgbe, asáré ká mo dé ọmọ olúgbe. Mo dòòsà tí dámọ́ ní gìrì lọ́gànjọ́. Ńjọ́ mẹ́kẹ́ bá fojú kan dígí, ńjọ́ náà ní bẹ́lẹ́dà rẹ̀ pàdé. Gbogbo tí mo sọ lónìí kó dàṣẹ, gbogbo tí mo sọ lónìí kó dàṣẹ. Torí pewé lábẹ́ pabẹ́léwé pàgbínbọ̀sà, ọmọ kọ́fọ̀ Ọ̀rúnmìlà ńlẹ̀ yín mẹ́tẹ̀ẹ̀ta ṣe. Ẹ̀yin lẹ́tẹ̀ fá sórí ewé, ẹ̀tẹ̀dù sórí ìmọ̀, ẹ ságàrà mẹ́ta sọ̀kan ọlọ́fin àgàjà, ẹjọ́ ṣeé ṣe o. Ẹni bàbá jágan bàbá jágan bàbá jágan jágan, ẹni ọlọ́ọ̀rẹ́ kọ́lé wọn tàwọn ìyá mi àgbà alápáńpápẹ́ lẹ́sẹ̀ gbẹ́sẹ̀ Ọ̀rúnmìlà débẹ̀yìn ló gbé. Bàbá níbí dẹ̀yìn mi lẹ́nu yìí dáadáa diwájú wọn lájà òní bímọ wọn rẹ jẹ́ ń díẹ̀, adìẹ òní yẹ́yin wọn rẹ jẹ́ ń díẹ̀. 20 ọdún, 1000 ọdún lẹ́yìn lọ́mọ ẹranko fìrù tiẹ̀ sí. Ẹ má jẹ́ tí wọ́n bàjẹ́ ńlẹ̀ yìí o. Àṣẹ òrìṣà ẹnu mi o, àṣẹ òrìṣà ẹnu mi, èyí tí mo wí lolódùmarè ó gbà, yóò gbà o, àṣẹ òrìṣà ẹnu mi.
Kéré o. Kéré o. Lọ́kùnrin, lóbìnrin,
Lágbà, ẹ jáde o. Kéré o. Lọ́mọdé lágbàlagbà, olóko tí ń roko, olódò tí ń rodò, ọ̀lẹ ìlú tí fòórọ̀ sàn. Wọ́n ní wí fún yín pé kábíyèsí ọba wa, ọba aládé, ọba yìí, wọ́n fẹ́ ní olórí tuntun láàfin. Fúndìí èyí, ẹ̀yin wúńdíá ọmọbìnrin, ẹ̀yin omidanbìnrin tí wọ́n ti fipá ya, ẹ̀yin ọmọbìnrin tẹ́ẹ̀tí ìlú tẹ́ẹ̀tí ya, kìí sẹ̀yìn mo ti lògbà rí, ẹ̀yin ojú ọjà sàn án, ẹ̀yin àyè ọmọbìnrin, wọ́n ní ẹ yọjú láàfin lọ́jọ́rú ọ̀sẹ̀ tí ń bọ̀ fún ìdíje ìfigagbága láàrin ẹ̀yin omidanbìnrin tẹ́ ẹ tójú rí, ẹ̀yin àyè, ẹ̀yin ọmọge sàn-án, ẹ̀yin tí wọn ò tí ì fipá fàyà fún kẹ́ ẹ wá sáàfin ní ọjọ́rú ọ̀sẹ̀ tí ń bọ̀. Ṣé mo wíire àbí n ò wíire?
Ó wíire.
Kéré o.
Ó wíire.
Ó wí eléyìí wúre. Ẹ dákun, kábíyèsí fẹ́ fàyàbà mi ṣé ní kíákíá ni? Dákun o, nígbà wo lolórí Àkànkẹ́ lọ?
Ẹ tún dé o, ẹ tún dé o. Ẹ dákun, ṣó yẹ kọ́ba ó dúró fógún ọdún kó tó láya tuntun míì ni? Ṣó yóò dúró fún 30 ọdún kó tó láya tuntun míì ni? Wí mi kí n gbọ́. Kí ló dé tẹ́ ẹ máa ń hùwà báyìí? Jọ, tí ẹ bá ṣe pé èmi gan-an ilé ọkọ ni mo wà ní, sọ lérò pé wọn ò ní lọ bí ìdíje ọ̀hún ni? Àbí ta ni nǹkan rí òwú?
Ẹ ọjọ́ ò tí ì lọ, ṣèbó sì délé ọ̀sán fọkọ rẹ pọ̀ fẹ́ lọ ṣèdíje láàfin ọba, pọ̀ fẹ́ dolórí tuntun. Ṣùgbọ́n o, ilé ọlá níyọnu o.
Ìwọ ló yọ wá wí fún mi, tàbí o bá ń lọ lẹ́kọ̀ọ́ lọ rè wí fọ́kọ mi, ó ń ranù. Ta ló tiẹ̀ ní tẹ̀léwọ̀ ìgàn bóde náà kí n mọ gbọ́ dáadáa tó ń wí láyé ẹ.
Ewo ń tèmi.
Oníkòtòkòtò ṣé bó rí bó ti rí olóbùsàn aláyé bàjẹ́ ní tí nǹkan rẹ̀ wù.
Kọ́mọdé ọgbọ́n kó sọ fágbà, kẹ́yìn àgbà ó gbọ́ kẹ́ ẹ sọ fáwọn ọ̀sọ́rọ̀ ọlọ́mọge yín tí wọ́n ti ń gbé ilẹ̀ ibòmíì kí gbogbo wọn yọjú régé ayọ̀ wá. Kábíyèsí ọba tiwa, ọba tó gúnrégé tó rẹwà tó dùn ún rí, bàbá mi fẹ́ ní ayaba tuntun míì láàfin, olórí tuntun míì fẹ́ dé sáàfin wa, kí gbogbo yín ó múra sán. Ẹ̀yin ọmọgebìnrin tẹ́ ẹ dùn rí ni o, ẹ sẹ́yìn tí àgbálùmọ̀ yín tó ti kúrò lágbálùmọ̀ tó gún régé tó ti rẹ̀ dànù, tí kóró àgbálùmọ̀ iwájú yín ti rẹ́ mọ́lẹ̀. Ẹ̀yin ọmọge tẹ́ ẹ dùn rí ni o, kẹ́ ẹ wá fún ìdíje ìfigagbága tí ó wáyé láàfin ní ọjọ́rú ọ̀sẹ̀ tí ń bọ̀. Irú wọ̀ yìí lè mú bọ́ba ní ìbá ní irú wọ̀ yìí ọ̀dà ọ̀dà. Kẹ́ ẹ wá fún ìdíje ní ọjọ́rú ọ̀sẹ̀ tí ń bọ̀. Ẹ̀yin ọkùnrin, ẹ bá wa sọ fáwọn àbúrò yín, àwọn aráalé yín, ọ̀rẹ́ yín, àwọn tí wọ́n bẹ́ẹ̀ ń lu mí. Bàbá sì sàwọn àfẹ́sọ́nà yín náà, ẹ lè sọ fún wọn. Ọba are lọba tí ó fẹ́ fẹ́ wọn, kìí sọba ìlú kan, ọba gbogbo ìlú ni, kìí sọba arúgbó, kìí sàsán ọba. Èyí tó bá fẹ́ nǹkan rẹ̀ fún àfẹ́sọ́nà rẹ̀, bí àfẹ́sọ́nà rẹ̀ bá bọ́ sáàfin, worú àwa báyìí bá a ṣe wà yìí, ẹrú ni aláàfin, ọmọ ní aláàrin ìlú, níta bá dá ò lè dá. Mo wíire àbí wọn wíire? Ẹ wo, kìí sẹ̀yìn arúgbó, ẹ ti bímọ rí bí mo ṣe ń wò yìí, ẹ̀jẹ̀ ni ó bímọ rí. Mo wíire àbí wọn wíire? Ń tiẹ̀ wíire lọ́dọ̀ tiẹ̀, ń wíire lọ́dọ̀ tiẹ̀. Nǹkan pọ̀ lu yìí. Kéré o, kéré o, kéré o.
Àríkẹ́, wọlé lọ.
Tó gba tálága ọba sọ ni.
Tálága ọba sọ kí n tẹ pẹ̀lú nǹkan tálága ọba sọ. Mo ní o wọlé lọ, wọlé lọ.
Alága ọba kọ́, Ọlọ́run ọba ni. Alága ọba gbàrà ó tèmi.
Kéré o. Ẹ lè tí ì gbọ́, àwa là á kọ́kọ́ gbọ́ àyè ọ̀rọ̀, bá a bá gbọ́ tán là á wà wí fún yín. Kí onílé ọgbọ́n kó sọ fún àlejò, kágbà ọgbọ́n kó sọ fún ọ̀dọ́. Wọ́n ní wí fún yín pé kábíyèsí ọba wọ ọba aládé ọba yìí ó fẹ́ ní olórí tuntun láàfin. Kẹ́ ẹ wí fún àwọn tí wọ́n ti roko, àwọn tí wọ́n ti rodò, ńgbọ́n bá dé ẹjẹ́ wọn mà. Gbogbo àwọn omidan tó tó rí, àwọn omidan tó dùn lọ́sìnkín. Tó bá di ọjọ́rú ọ̀sẹ̀ tí ń bọ̀, kí gbogbo ẹ̀yin omidan tẹ́ ẹ tó gbangba sùn lọ́yẹ́, ẹ̀yin omidan tẹ́ ẹ ń dán, kìí ṣe ẹ̀yin tí àgànràn dí yín ti dẹran ọ̀jẹ́ o. Àbẹ́ ẹ̀gbọ́n báyìí, ẹ̀yin tẹ́ní ọmọge yín ti nu lẹ́lẹ́kọ́ o. Kẹ́ ẹ wá sáàfin, àwọn olóyè fẹ́ rí gbogbo yín, ẹ̀yin ojú rí ọmọge, ẹ̀yin ọmọge ọ̀sìnkín tẹ́ ẹ dùn dáadáa. Kábíyèsí, àwọn olóyè fẹ́ fojú kan gbogbo yín. Kẹ́ ẹ wá fún ìdíje ìfigagbága láàfin. Mo wíre àbí wọn ò wíre? Kéré o, kéré o.
Olúwa mi ní àwọn ò fojú rí ẹnikẹ́ni lọ́wọ́ táwọn wà yìí.
Ẹnikẹ́ni? Ṣé ìwọ sọ fún kábíyèsí pé ẹnikẹ́ni ní ń béèrè wọn ni? Ìwọ sọ fún kábíyèsí pé àlà ń béèrè wọn ni? Sẹ́nikẹ́ni la rán sí kábíyèsí pé kọ́ mọ̀ pé òun béèrè ẹnikẹ́ni?
Bóyá àlàyé tẹ́ ẹ ṣe fún kábíyèsí ò tó, wọ́n kàn fọkàn sí pé àwọn ẹnikẹ́ni wọ́n ń béèrè àwọn ni. Ẹ padà lọ kẹ́ ẹ lọ sọ fún wọn pé olóyè Balógun àgbà oyè àti ìyálóde olórí gbogbo obìnrin àti èmi ọ̀tún ajagajigi àfẹ́rí kábíyèsí, gbogbo àwa àlùmọ̀yé nu.
Ṣé wọ́n dàgbà tó yìí ni mọ̀ṣẹ́ jẹ́ ni? Kò burú, olúwa mi ní òun ò fẹ́ fojú kan èèyàn kankan lọ́wọ́ táwọn wà yìí.
Ó parí. Ẹ wò, kí là ń fa ọ̀rọ̀ ìmọ̀ra wa lọ́wọ́ fún báyìí? Kábíyèsí lówó òfẹ́ rẹ̀ nìkẹ́ni lásìkò yìí ni. Tó má ṣe tá àti ráwa olóyè, ṣé bí yóò sì ránṣẹ́ sí wa, á padà wá bá kábíyèsí.
Ṣe máa sọ̀rọ̀ báyìí? Bóun láṣẹ máa lajú ọ̀nà lẹ́tọ́ máa gbére wọ.
Tẹ́lẹ̀ wa káàtì wá tẹ́lẹ̀ ni.
Wo mo fẹ́ wọlé. Tọ́ bá kọ̀, tọ́ bá lọ dùn lọ́nà òní jẹ́ wọlé. Nígbà tí n bá tarí ẹ, ó forí lu ògiri báyìí, ọpọlọ rẹ ó sì jò látẹ̀yìn. Ọ̀yá kó lójú ọ̀nà.
Bàbá bàbá.
Ọ̀yá bàbá yìí.
Ó burú, ó burú, yóò ti
Ẹ jẹ́ ẹ filẹ̀, ẹ jẹ́ ẹ filẹ̀ bàbá.
Kábíyèsí, kábíyèsí, olúwa mi ìgbòmẹ́kun oyè. Mo súnmọ́ ba níwọ̀n ẹgbẹ̀je, mo jìnnà sọ́ba níwọ̀n ẹgbẹ̀fà. Arọ́bàfin lọ bá forí ẹ̀ tẹ́lẹ̀ àgbo. Èmi mọ̀ yín dáadáa. Torẹ́ni tí ọba mọ lákàlújà ní máa fi gbẹ́ ẹ̀ fọkọ mu. Kábíyèsí, kí ló dé? Kí ló fàrònú? Béèyàn bá ti fààyè gbàrònú, tí ìrònú bá lọ pàgọ́ sí ni lọ́kàn, ìmọ̀ solówó ẹ̀dá láàárẹ̀ ni. Kábíyèsí, kí ló dé? Kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí.
Balógun.
Kábíyèsí o.
Ọkàn mi ṣàfẹ́rí Àkànkẹ́ mi.
Kábíyèsí, Àkànkẹ́ ó ti di gbére, ó ti di tèrè nàkó, ó ti di bẹ́ẹ̀ ní bá ń jọ ní, ó di béèyàn bá ń jọyàn, ó dojú àlápìrí, ó doko aláwo. Ó ti yé mi kábíyèsí, ṣùgbọ́n àwa náà dákẹ́, a ti ń ṣètò bólórí tuntun mi ò sì wọnú ààfin wa. Ẹ fọkàn balẹ̀.
Ọ̀dà náà mo gbọ́.
Mo sì rí akitiyan rẹ lórí mi. Àwọn alálẹ̀ ò ní fi ọ́.
Àṣẹ, àṣẹ, àṣẹ o, àṣẹ o, àṣẹ kábíyèsí, àṣẹ o.
Káre. Káre. Abẹ́kẹ́.
Ó bá mi.
Mo fẹ́ kọ́ ọ sọ́rin ẹsẹ̀ rẹ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ni. Gbogbo ibi tó o bá mọ̀ pé tó o bá lọ, ilẹ̀ ó sùn ọ́ síbẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, má lọ. Ọ̀rẹ́ tó o bá mọ̀ pé tó o bá yàn yóò jẹ́ ọ máa rìnrìn òru, má yàn rú ọ̀rẹ́ bẹ́ẹ̀. Torí ìwọ ló wù mí kó dolórí láàfin.
Bàbá mi, tí a sì lérò pé ọba ò mú mi gẹ́gẹ́ bí olórí.
Ó mọ̀ pé ìgbésẹ̀ àkọ́kọ́ níbi ìrìn àti soríire láyé ni kéèyàn dára rẹ̀ lójú. Téèyàn bá ti dára rẹ̀ lójú, gbogbo nǹkan yòókù tó ṣẹ́kù yóò máa tẹ̀lé ni. Dákun, nínú ìlú yìí bá a bá kà ní ení èjì ẹ̀ta, obìnrin mélòó ló rẹwà tó ọ?
Lóòótọ́ kò sí bàbá mi.
Kí ló wá dé tọ́ba ò ní mọ̀? Ọba ò mọ̀ mọ̀nà.
Tọ́ba bá lè mú mi gẹ́gẹ́ bí olórí, bàbá mi, inú mi ó dùn o, akọ mi ó tún wá pọ̀ sí i.
Akọ tiẹ̀ nìkan kí ó pọ̀ sí i, akọ tèmi gangan ó pọ̀ sí i. Ìrìn ọlá mi ó wà yàtọ̀, ọmọ bóyá mi ó ti di méjì, èmi ọ̀tún ọba nítorí wàá fànà ọba kún. Ẹ dákun, ohun tí mo wí fún ọ, fi sọ́wọ́ òsì, má fi jẹun, mo sì bá yàn sọ.
Ti gbọ́ bá mi.
Ibi táṣìírí èèyàn bá wà, èèyàn sọ fún yàn. Ti dàbà. Ẹ níbo lọ bá sùn tí wọ́n yàn bá ń gbé Canada?
Ẹ jẹ́ n lọ wo.
Ó ṣeun. Káre, òdí ara rẹ̀ sà, ara rẹ̀ sà, ọmọ bá dún ẹlẹ́kọ̀rọ̀. Ṣe ni ń ṣe ní bí rẹ̀ sànú wọlé òbúkọ ní yámọdé láà. Àrẹ̀sà dúdú lẹ̀gbọ́n pupa làbúrò. Ojú ló fún dúdú tó ewé mọ́ fún pupa. Nírẹ̀sà ooo, nírẹ̀sà. Gbogbo mọdẹ nírẹ̀sà nílé.
Apọ̀n rẹ̀.
Ìjókòó ọ̀rẹ́ mi.
Kúṣẹ́ látàárọ̀.
Wo mọ́ bínú dákun.
Bó o wá ní?
Mo ń bọ̀.
Ẹ̀lẹ́.
Ìfẹ́ kẹ́ẹ̀fín yìí ò mọ fún sí àná. Ó ṣeun ọ̀rẹ́ mi.
Ó jàre. Ìyá díẹ̀ kàdé. Bó o wá ní? Tí bí ìgbáradì olórí tí àwọn ọmọ yìí ń lọ.
Ọ̀ dáadáa kúkú ni ọ̀rẹ́ mi. A kúkú múra. Owó tí mo pa ní ọjà lánàá, ó mú kó rọjà. Tí mo lọ fira gbogbo nǹkan ẹ̀ṣọ́ tí ó lò pátá.
Ó dáa báwọn.
Àmọ́ owó òun ò tó.
Kò sí wàhálà.
Mo ti ra àwọn ọba tó wó ká.
Kò sí ìyọnu.
Àti wálé.
Kò wá sí ìyọnu. Kọ́lọ̀ ń jẹ́ ká jẹ́ ọ wá. Èmi náà kún yín lọ́wọ́. Torí mo fẹ́ kó gbégbó orókè.
Ọ̀rẹ́ mi.
Ṣé ẹ mọ̀ pé ọmọ táyà bá bí ẹ̀yà ní ọjọ́. Mo fẹ́ kó gbégbó orókè o. Ó sì ẹ̀ ti gbé e. Yóò gbégbó orókè. Ẹ fọkàn balẹ̀. Kò sí ìyọnu kankan.
Èso kú ní yàwá.
Àṣẹ.
Ọlọ́run wà pẹ̀lú gbogbo.
Àṣẹ o.
Ẹ bá gbẹ́mu.
A ṣe fàájì lẹ́nu.
Ẹ mọ̀ ìdá.
Ẹnu mi ọ̀bá lọ láwùn lọ́gbọ̀n.
Ìyá ẹlẹ́ràn gbẹ́ni.
Ẹ mọ̀ bínú, àwọn ẹlẹ́ran gbẹ́ mi fẹ́ gbé jẹ. Ẹ mọ̀ pé ẹran òjò ẹ mú òjò mú mọ́ ń tà wọ́n ń bọ̀ ní ìsìn.
Kò pé kò pé o sì ti ṣe ẹja lọ ọ̀nà sáré odó.
Kò sí wàhálà.
Ilé náà dáa.
Ẹ tiẹ̀ dúró. Ẹ dákun, ṣé mi nìkan mò ń wòye tí ń ṣẹlẹ̀ ní ìlú yìí ni?
Kínú ògbó kí ni nǹkan náà?
Lórí ọ̀rọ̀ ìdíje olórí ọba yìí ni.
Ìdíje lórí ọba.
Abẹ́yìn orí ti ń lọ ni.
Kí ló fẹ́ sọ ń pa rẹ̀ gan? Torí pé mo kọ́ a máa lápẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Sẹ́yìn ò rí pé àtìgbà tí ìdíje olórí yìí ti bẹ̀rẹ̀ ní gbogbo àwọn ọmọge àdúgbò yìí àti gbogbo inú ìlú pátápátá ni wọ́n ti wọ̀dọ̀ wa mọ́. Pàápàá ẹ̀yìn Diwúrà.
Orí sọ.
Ó kù gẹ̀rẹ̀ báyìí kí Diwúrà gba tèmi. Bíntín báyìí ló kù ló bá yíjú padà o torí ọ̀rọ̀ ìdíje olórí.
Òótọ́ ni Àdìsá, ó ṣe wàhálà pọ̀. Wàhálà yẹn pọ̀ lóòótọ́, ó pọ̀.
Ṣé ẹ rí tí òye ọmọbìnrin yìí ni wípé ẹ wo bí ìràwọ̀ bó ṣe pọ̀ tó lójú ọ̀run, ọ̀kan ṣoṣo òṣùpá báyìí ó ti ṣẹ́gun ẹgbẹ̀rin ìràwọ̀.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Obìnrin ẹyọ kan ṣoṣo báyìí náà ni kábíyèsí fẹ́ mú.
Nítorí obìnrin kan tí kábíyèsí fẹ́ mú làwọn obìnrin lólu fi ṣe gàlégàlé sẹ́wà, wọ́n ṣe bẹ́ẹ̀ pé àwọn ò rí wa.
Kò wá lè. Ṣé ẹ rí gbogbo gàlégàlé tí wọ́n ń ṣe wọn? Bọ́pẹ́ bóyá ọ̀dọ̀ wa náà wọ́n ń bọ̀.
Bí wọ́n bá wá dé, ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹja fi dáwọ́ ni o. Bí wọ́n bá dé, á wà fi hàn sakọ.
Nígbà ẹ fi wọ́n lẹ̀, ilé ọlá ló wù wọ́n tí gbogbo wọn ranjú mọ́ tí wọ́n fẹ́ wọ̀.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Ẹ dákun, ṣé wọ́n ní ilé ọlá tí ó ní ìyọnu ni?
Àbí kí ní sàwọn ọmọ aláìní kankan, àwọn ọmọ tálákà lásán lásán yìí?
Lẹ́nu rẹ̀.
Àdìsá.
Àdìsá ló ń bá wí ni àbí òun bá gbogbo wa wí?
Ẹ sọ̀rọ̀ ẹ̀mí parọ́ ni. Ẹ ṣe lọ́la tí ní ìyọnu ni.
Ẹ gọ̀ ẹ gọ̀.
Ẹ kú lẹ́nu wọn náà.
Àdìsá Àdìsá súnmọ́ súnmọ́ ẹ gọ̀ súnmọ́.
Kí ló sọ?
Ọ̀rẹ́ mi.
Àdìsá kálá.
Àdìsá Àdìsá súnmọ́ súnmọ́.
Èmi ni Èmi ọmọ Balógun, ọmọ òjìlórùkọ bẹ́ẹ̀ lókun.
Ẹ ìwọ wo? Àti kí tó wà ní Àdìsá jálù jálù.
Eléyìí máa ń pọ̀fọ̀.
Sọ́nà mi ni.
Àdìsá súnmọ́.
Ẹ̀yin ọ̀rẹ́ rẹ̀ mo bá lẹ́jọ́. Ẹ tètè sọ fún bí bẹ́ẹ̀ kọ́ ẹ rù délé ni o.
Àdìsá Àkìsì ló lè jà, ìjà ló lè jà, Àkìsì ló lè jà, ìjà ló lè jà. Ẹ mú gbé mú gbé ẹ ẹ Àdìsá.
Lórí tábẹ̀kẹ̀ wá dá wa dúró sí àyìn látàárọ̀.
Sọ́ọ̀lọ́ ọmọ Àbẹ̀kẹ́ ni yóò múra dáadáa kó tó bóde.
Yóò múra dáadáa.
Yóò múra o.
Ó bóde, yóò gbọ́ ọ̀rọ̀ lẹ́nu mi.
Òun náà ló sì ń bọ̀.
Jí ó mọ̀ bọ̀.
Ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹ má bínú, ẹ má bínú.
Kí tó wá ṣe báwọn, kí tó ṣe báwọn.
Ẹ má bínú.
Kò sì á dá wa dúró sí àyìn látàárọ̀.
Ẹ má bínú, ẹ sáà mọ̀ bóyá kí n múra dáadáa.
So ti á múra dáadáa báyìí.
Mo ti múra, ẹ má bínú. Ẹ má bínú.
Ẹ já mọ́ lọ.
Ẹ já lọ.
Èèyàn adé.
Tani.
Òdìmọdé rẹ sà.
Ẹ̀sìn wa.
Gbẹlẹ pọkún ọmọ bá dún ẹlẹ́kọ̀ọ́rọ́.
Ẹ̀sìn ọba mi.
Ó rí ká mọ̀ tún máa wí àtúnwí asán kankan. Ìwọ ni mo fà kalẹ̀ kó lọ rí gbáradì láti díje fún ipò aya ọba tuntun.
Ah, bá mi.
Ẹ ṣeun gan ni bá mi, mo dúpẹ́.
Ọ̀kàrẹ̀.
Elédùà yóò sì jẹ́ kí orí mi rọ̀ mọ́.
Orí rẹ̀ ọ̀rọ̀ mọ́.
Àṣẹ.
Ìṣẹ̀dá rẹ̀ ọ̀rọ̀ mọ́.
Àṣẹ.
Àìrọ̀mọ́ ti jẹ́ ìlẹ̀kẹ̀ pọ̀ lọ́jà kí Ṣàngó tó wo mọ́kẹ́lẹ̀. Obìnrin pọ̀ láàrin ìlú tó wo mọ́ ọ pé wọ́n ni.
Bẹ́ẹ̀ni bá mi.
Ọmọ ilé ọlá ni ọ́. Èèwọ̀ bọ́ bàbá ti ń rí ọba yìí, ojú kún èkú òlóko ẹ̀pà, ojú odídẹrẹ́ ò ní kú òlóko wá nǹkan jẹ. Ìwọ lọ́ba ó mú ọ̀dà ya ọba nu kọ́ ọmọ bíbí ọ̀sán, kọ́ ọmọ bíbí òru.
Ṣe ṣe gan ni bá mi, ẹ ṣeun mi gan.
Ọ̀kàrẹ̀.
Ẹ jẹ́ n tètè wá máa lọlé. Ẹ bá kí ìyàwó bá dé.
Yọ gbọ́.
Ó dá bá mi.
Ọ̀kàrẹ̀. Orí ò ní pọ̀ lọ́jà káfíń ọwọ́jà kéèyàn ọmọ rí báyìí. Bí kú bá sì ń pa lọ́tún tí ń pa lósì, ọ̀tọ̀ ní yọ tó fún wa sí, ọ̀tọ̀ ní kú ọ̀yọ́ tiẹ̀ sí. Èmi mo sọ bẹ́ẹ̀ fún ọ, ikú ò ní já ọ lẹ́yìn mi, ọmọ ìwọ̀n sọnù lẹ́yìn ìṣẹ̀ṣẹ̀ gidi. Ọmọ yọyọ lé aládìí bọ́ ọba ti ń fókún ọ̀tún kúnlẹ̀ lọ́dẹ ọba, ọmọ fi tòsí dìde.
Wọ́n dànù ọba lójú akẹ́nimọ́ni ọ̀kárí. Kábíyèsí ò ní ríru ọmọ yìí náà kóra kọ́yìn sí ẹ̀ báyìí kárẹ̀ ọmọ bù má sọ kárẹ̀.
Àdìsọ́gọ̀.
Ẹ ti ń tẹ̀lé ní ọgbọ́n.
Èmi ò ní pé àwa la gbọ́n.
Àní làákàyè nù.
Rárá, ẹ̀yin gbọ́n, ẹ ti bù mú nú omi ọgbọ́n.
Bẹ́ẹ̀ ni.
Àdìsá Àdìsá.
Ẹ èmi nu. Ah, aya mi. Ẹ káàbọ̀ aya mi.
Mo ṣàyà.
Àdìsá.
Ìwọ náà ni.
Mi ṣàyà rẹ o.
Ọ̀dà kò burú. Diwúrà, a ti ń dúró de òun bí yóò ti tó bí wákàtí kan. Ó sì dá wa dúró síbi látàárọ̀.
Bí wọn náà mọ̀ pé inú oko mo wà, mò ń ṣiṣẹ́ lọ́ọ̀ ni.
Ọ̀dà Diwúrà, ọ̀rọ̀ èmi rẹ náà ni mo wá bọ̀ sọ. Èyí tá a ti ń sọ látijọ́ yìí. Ń gbòòrò olóòtú jẹ́ mi ní o.
Tí n tó jẹ ọ ní o. Èmi ò mọ̀ lè jẹ ọ ní o. Torí mo ti sọ fún ọ pé kò sọ̀rọ̀ ń bẹ̀. Mo ní wò lè fi ọ sọ́ràn èèyàn ni.
Diwúrà, ọ̀ràn èèyàn ni. Kódà sórí mo ti bá ara mi dá májẹ̀mú. Kódà mo ti bá orí mi dá májẹ̀mú pé èmi àti ẹ o, àá fẹ́ra wa o. Nígbà bá wá fẹ́ra wa tá a bá dàgbà, kódà ọwọ́ rẹ gan báyìí ni ó kù sí.
Ó sì á kú ọwọ́ mi.
Nígbà bá dàgbà tá a darúgbó ni èmi àti ẹ.
Èmi.
Bẹ́ẹ̀ ni.
Mo kí ẹ̀yin.
Ìyàwó rẹ wá. Ìyàwó rẹ wá.
Ọkọ rẹ.
Elédùà ò tí ì fìyàwó rẹ yín hàn yín. Ẹ mọ́ sí mọ́. Pẹ̀lẹ́ o, dákun mọ́ fàkókò mi ṣòfò. Orí ọ̀nà.
Àdìsọ́gọ̀, Diwúrà àbí kí ni wọ́n gbó kọ́ ọmọ yìí?
Ìwúrà náà ni.
Ọkàn rẹ̀ lé pọ̀.
Ó pọ̀ jù.
Ó lé pọ̀. Ọsàn tó sì rí gbajúmọ̀ tí ọ̀gbọ́ lọ́rọ̀ rẹ̀.
Ẹyẹ oko lásán ni ó fi mú.
Ẹ má ṣe yọnu. Ṣé rí àwọn àgbà náà bọ̀ náà pò?
Kí náà sọ?
Wọ́n ní wípé kò jẹ́ ń gbádùn lóbìnrin gbà fún sọ bẹ́ẹ̀.
Àti
pé àgọ́ Àdìsá ní ọ̀dà díẹ̀ rẹ̀ gbẹ̀yìn.
Bẹ́ẹ̀ ni o, Àdìsá, àgbo ò ní dádì yẹ nìkan o, àgbo òpó lọ́mọ, lẹ́yìn tó bá kó lọ́mọ tán yóò tún fi yíta.
Fọkàn rẹ balẹ̀.
Àdìsọ́gọ̀, má rojú.
Àdìsá mi ò ti gbọ́ báyìí.
Ọ̀gọ́ ọgbọ́n tẹ náà là ń pín májọ
Fọkàn rẹ balẹ̀.
Àdìsá, Ṣe báyìí.
Fọkàn rẹ balẹ̀.
Àdìsá, já lọ.
Já lọ, já lọ mẹ́mú.
Já lọ.
Já lọ.
Àbí dé wúrà kan ni.
Ẹ yóò gbàgbé yín.
Wúrà ìwọ. Ìwọ.
Bójú bá dẹra sílẹ̀, a máa rí mú kedere.
Orí tí ó tẹ̀pẹ́ tí ó lò gidi balẹ̀kẹ̀ inú agolo dẹni. Àwọn pèèyàn ní ìwọ lọ tó wá sọ pé adé. Wambi. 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 Dákun, sójú ń dùn ọ́ ni. Àbí?
Sọ́ọ̀pù òrì mi ni, àbókójú àpò.
Tó bá tiẹ̀ rí yan adé, tó lóòrẹ́ mi ni, èmi ọmọ Balógun. Èmi ọmọ òjìlórùgàn bẹ́bẹ́ ọ̀bẹ rírí lókun, ó lóòrí mi. Dákun, ṣé ti ń sí ọ? Tó ti kó sí ọlọ́pọlọ ni, tó fi wá dẹ pé ọpọlọ rẹ ó ti dojú délẹ̀, ó fi rí nàmọ́. Kò sí wàhálà, ó yá kúnlẹ̀ kó kí iyùn adé. Kúnlẹ̀ sọ́nà mi ni, mo ní o kúnlẹ̀.
Dúró, ṣé bó ṣe mọ́ kíyàn ní ilẹ̀ bàbá rẹ nu?
Ó sú mi o.
Dákúnkúnlẹ̀ kọ́ kí ó jẹ́ dáadáa ìwọ ọmọ ẹrú lásán lásán yìí.
Sàǹdé, ọ bó ti rí sí ọ sí ọ.
Abẹ́ẹ̀.
Ọlọ́run yọ, mo rò bó ní kúnlẹ̀ ni. Ọlọ́run yọ, ìbá fi dàn ọ́.
Sílẹ̀ ìjọba bá tiẹ̀ lọ.
Mo ti rí, ẹ dákun ẹ já lọ.
Ẹ já ló jẹ, níbo la tiẹ̀ sọ̀rọ̀ wà ń dé náà? Àmọ́ tó sọ òun ò dáa.
Kí ni mo wá sọ?
Ọmọ ẹrú ni.
Kí ni wá sọ kankan o?
Àríkẹ́ tí a mú tẹ̀gàn kúrò torí ní tèmi tèmi èmi ò lérò pé ó yẹ kí wọ́n máa sọ̀rọ̀ ìdíje kankan o. Ṣé ìdíje ló kàn wọ́n kún báyìí?
Kí ló dé tó fi sọ bẹ́ẹ̀?
Kí ló dé tí mo fi sọ bẹ́ẹ̀ bí ibò? Ṣé ẹ mọ̀ yìí pé ọgbọ́n àti kówó òlu jẹ ni àwọn olóyè yín dànù?
Bó ló ṣe wá papọ̀, wọn ló fẹ́ yan olórí tuntun.
Ọlọ́gbọ́n àti kòwòdì, ọ̀nà wo ló gbà papọ̀ wí ni?
Ọ̀tún lọ́mọ obì, ìyálòde lọ́mọ obì. Kẹ́ẹ̀sì mọ́ gbàgbé pé obìnrin ni àbúrò balógun náà bí kó tó kú.
Ó bọ́mọ obìnrin, ó bọ́mọ ọkùnrin, kí ló wá ṣẹlẹ̀ gangan?
Dákun, sọ́ọ̀bù ó mú wọ̀nà.
Kí ló dé tí wọn ò Mo dá fáyọ ọba.
Sẹ́yìn lẹ́ẹ̀díje.
Sẹ́yìn rẹwà tó ní.
Àbí wọn ò rẹwà.
Lájì wọ́wọ́ lájí bó ètè. Omidan ni wọ́n.
Ó ń dùn ọ́ nítorí wọ́n ti jìn ọ́ lọ́nà oko. Nǹkan tí ń ṣe ọ́ nù.
Àbó orí nǹkan.
Sọ tẹ̀mí rẹ kó jágbín.
Ọ̀rọ̀ yín ò lè dùn mí.
Kí nìdí tí ò fi lè dùn?
Ẹ jómidan ni.
Àjomidan báyìí.
Bọ́kọ bọ́kọ.
Àlùbọ́kọ.
Yóò bọ́kọ rẹ.
Àlùbọ́kọ.
Yóò báyàwó rẹ.
Àlùbọ́kọ.
Páráǹdè máa dè ìdèrà sọ́wọ́ onídè onídè wá gbàdé rẹ ẹlẹ́sẹ̀ wọ́kọ̀wọ́kọ́ abẹnú sóńpàmú. Ó yá wá gbàdé rẹ. Báńgẹ́dẹ̀ èèyàn kan. Ó yá wá jókòó. Ó yẹ ẹ̀sùn fún un. Lúbúlúbú ta ni ó lọjà tó bá dalẹ̀? Lúbúlúbú ta ni ó lọjà tó bá dalẹ̀? Ìjó bá ara yòó lóòkan bọ̀ tó bá lọ. Kí ló dé náà? Àní kí ló dé náà? Ṣó o bú mọ́? Kí ni jẹ́ mọ́? Kí ni jáde? Kí ni jẹ́ kò? Kí ni jẹ́ ìṣẹ́rẹ́? Kí ni jẹ́ ọmọyọ? Kí ni jẹ́ àkókò? Kí ni jẹ́ òrìṣà? Kí ni jẹ́ àlàyé o? Kí ni jẹ́ ọlọ́run? Kí ni jẹ́ kòló? Kí ni jẹ́ àjúbà? Kí ni jẹ́ rẹ̀rẹ̀? Kí ni jẹ́ mògùn? Kí ni jẹ́ onírè? Kí ni jẹ́ àfọ̀n? Kí ni jẹ́ yẹ́? Kí ni jẹ́ àṣà? Kí ni jókè? Kí ni jẹ́ lẹ̀? Kí ni jẹ́ òwú? Kí ni jẹ́ aṣọ? Aṣọ mo wọ̀ rí aṣọ ló wọ̀ yẹ. Aṣọ mòró aṣọ lòró. Aṣọ mòró aṣọ lòró.
Ìbà lọ dá báyìí, ìbà lọ tẹ̀ báyìí, ìbà lọ ẹni ọ̀dà tiẹ̀ sórí ewé, èèyàn tó tẹ̀ díẹ̀ sórí mọ́, ìbàrọ̀ nìmọ̀jà tí kọ́ máa fọ́jú àlá, ìbà lọ ẹni ọ̀dà tiẹ̀ sófuru jáńgá tó alọ́lágadé fa awo ni ajẹgbọ́dọ̀dàgbà àìsàjìgẹ́ lọ́pàá àní fọwọ́ àgàkà imú alágẹmọ ìwòrì ọ̀rẹ́kú ìwòrì ọ̀rẹ́kú ìwòrì ọ̀rẹ́kú eégún òní na babaláwo njẹ́ eégún bá na babaláwo ńjọ́nà lásọ rẹ̀ gbiná àwòdà ti kàró bọ́lọ́gìnní bá gòkè àjà ojú rẹ̀ tó lé ojú rẹ̀ tókó ẹ̀yin ológìnní ọ̀gbọ́dọ̀ kanlẹ̀ bọ́wọ́ rẹ̀ bá já para eré tètè ẹ̀fúùfù lẹ̀lẹ̀ lọ́ba rẹ̀ gbé wá o ẹ yí ọ̀làgàrà ṣàṣà. Iyùn adé parala bọ́kọ́ òró là bá jágìdọ̀ dẹ̀dẹ̀ máa ń kí ń aláṣọ òkú jíjẹ kí ń àkàlàmọ̀gbò kò ní ń wọ́n o. Aṣọ funfun kì í hun òkú kò ní hun ọ́ o. Èkúkùsù kì í hàn bẹ́ẹ̀ ìsà ò gbọ́dọ̀ hún mọ́lẹ̀ kò ní hun ọ́ o. Ó rí tí ń bẹ lọ́ọ̀ mi ìyẹ̀bù ní bẹ nú ẹ̀. Ọ̀tá ọwọ́ ó fi ṣáájú rẹ̀ rásúrású ètòjú rẹ̀ ṣe ojú rẹ̀ ó gùn régé. Kété tí kábíyèsí bá ti fojú kàn ọ́ ara rẹ̀ ọmọ ṣe wá ṣe wá ṣe wòmí wòmí bí gbé èèyàn bá bẹ́ńbẹ́ ojú rẹ̀ ò ní tẹ́nì kankan lẹ́yìn rẹ̀ nìkan oṣù. Ọ̀rọ̀ tí mo sọ lónìí ó dẹ̀kun ọ̀rọ̀ tárúgbó bá sọ kẹ́ ọ́ dàṣẹ́ tí pẹ́ ní ìwọ àgbòmọ́rí ànàmú tọ̀gà yóò máa ṣe bí kọ́ máa nàmú ọkọ́ máa nàmú ọ. Gbà lọ́ọ̀ mi ojú mẹ́ta ò gbọ́dọ̀ rí o lẹ́yìn èmi àti ẹ̀. Ọ̀yá gbà kó rọmásọ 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 ọmọ ológun ni ọ. Nsọlẹ́dẹ̀ nsọlẹ́dẹ̀ àní gbàwòrán gẹ̀gẹ̀ á má fọwọ́ ẹ̀ lédè kan.
Yóò kú dáa. Àkú àtàárọ̀ ìbẹ̀rẹ̀ sọ́sẹ́ o. Àfẹ́ ní ọba forí ti dópẹ́ ńlá kíkú iṣẹ́. Ìyálóde bí ó kù sí ọwọ́ yín lọ́wọ́ báyìí.
Tó kò burú, ibi awíládé. Gẹ́gẹ́ bẹ́yìn náà ṣe mọ̀ pé gbogbo omidan ìlú yìí pátápátá ló díje, 15 ló sì pèrègede. Ẹ sì mọ̀ pé nínú 15 ọ̀hún, mẹ́ta péré là á mú nípele tá a dé yìí. Mẹ́ta ọ̀hún bá tún wá yege gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé kábíyèsí wa ti lóhùn obìnrin jọ, ẹ̀yọ̀ kan ṣoṣo ní ọ̀bọ̀ bá lọ.
Kábíyèsí ọjà wa.
Èmi ọmọ tí kábíyèsí fẹ́ fi yún ṣe, bó ṣèdáka mi mo lè fẹ́ bí méje lẹ́ẹ̀kan oṣù. Kèé ní mí là bí gbèyàn ń jẹ̀kọ́ ni.
Èmi ò gbọ́dọ̀ jẹ́wọ́.
Ẹ kò sí wàhálà.
Ẹ dákun, ìyá gbogbo. Káró lè yá wa. Ẹ bá wa pa àwọn omidan wọlé.
Ẹni ìdíje kan wọlé o.
Ọmọ rèé, ọmọ rèé, béèyàn bá fọmọ ọwọ́ ọmọ yóò lu tiẹ̀ pa. Ẹ mi mọ sọ bẹ́ẹ̀.
Ẹ ǹlẹ́ o. Ẹ rọra o.
Ọ̀kàrè, ọ̀kàrè.
Bàbá tiẹ̀ bá fi díẹ̀ sí.
Ǹlẹ́ o, bàbá béèrè, kí lorúkọ rẹ?
Ẹ máa gbọ́ ìyá wa. Irú ìbéèrè wo lẹ́ ń bi mí o?
Ìbéèrè àgọ̀.
Ṣé ẹ lẹ́mọ̀ mi ni?
Ẹ wá gbà mí.
Kárí ọmọ yìí, kárí. Ìyálóde sọ́ọ̀pọ̀ ọmọ ni, ó rojú ẹ, ó rojú mi ni.
Àpéjọ tá a wà yìí, àpéjọ ìbéèrè ni o. N tí n bá bí ni kọ́ mọ́ dá ń lóhùn. Lágbájá lọ mọ lágbájá ń bí, kò dé bí o. Bàbá wa béèrè lọ́wọ́ yín o, kí lorúkọ rẹ?
Iyùn Adé lórúkọ mi. Ọmọ àbúrò Balógun sì ni mí.
Bọ́lá ń bá wa kádàrá pò ó dayaba ìlú yìí, dákun kí ló fẹ́ ṣe fún wa?
N bá fi lè dayé ọba, ìlú yìí yóò mì tìtì. Wọ́n mọ̀ wípé olórí tuntun wà ààfin. Bẹ́ẹ̀ ni.
Orí wí, kárí ẹ orí wí, sí ọ.
Kò burú o, ìyá gbogbo.
Ìyá wa o.
Ẹ jẹ́ mú ọ wọ yẹ̀wù. Ẹ bá wa pẹ́ lómi, apẹ́ tó tún kàn.
Olórí, olórí.
Ṣé ẹ rí bó ṣe wà ń? Àpẹẹrẹ tí ń sọ ni wípé oríṣiríṣi nǹkan ọ̀làjú tí ò sí ó ṣẹlẹ̀.
Ló fi fẹ́ dálẹ̀ lu.
Ẹ dákun, kí ló tí Balógun kó sí alẹ́?
Ẹ má bínú.
Irọ́ òǹkàlùkù ni ó mọ̀ ṣe kíyọ̀ lé.
Ọmọ ṣeun, o ṣeun, ẹ má bínú, ẹ má bínú.
Rọra o. Dákun, kí lorúkọ rẹ o? Àti pé agboolé bo ló ti wá bí?
Diwúrà ló kọ mi àti.
Nígbà tí ọba fẹ́ wá sí ààfin wá ṣèdíje, má jẹ́ kí ẹnikẹ́ni ó mọ̀ pé àjòjì ni ọ́. Tí wọ́n bá bí ọ pọ̀ mọ́ ìlú wo ni, sọ pé ọmọ ìlú yìí ni ọ́, pé ọmọ agboolé bàbá Fábíyì ni ọ́. Wọn ò gbọ́dọ̀ mọ̀ pé ọmọ ìlúbìnrin ni ọ́.
Ẹ ṣe gan olùmọ̀ràn tẹ̀sí mi gbẹ́rẹ́ pàkó, yóò fi sọ́wọ́ òsì mi sì ní fi jẹun. Àmọ́ kí nìdí gan-an?
Ìdí ni pé àwọn tí ń ṣe àkóso àti yan olórí, tó ń gbọ́ mi, wọn ò ní fi àjèjì sí olórí ìlú yìí láyéláyé. Ìdí nì tí mo fi ní kọ́ ọmọ jẹ́ wọn mọ̀ pé ọmọ ìlúbìnrin ni ọ́. Wọ́n gbàgbé o.
Diwúrà, agboolé ibo ló ti wá?
Ṣó ò lè sọ̀rọ̀ ni?
Agboolé Fábíyì.
Fábíyì, ọmọ agboolé Fábíyì ni wọ. Níbo lọ gángan ọdẹ bàbá rẹ nínú agboolé Fábíyì? Níbo ń bẹ?
Ó ṣeé ṣe. Ṣé ọmọ bàbá àgbà ni ọ́ ni? Bàbá Fábíyì gangan. Ah, òótọ́ ni o, ọjọ́ wọn pọ̀ o.
Ọjọ́ Fábíyì.
Ah, ọmọ ìjọ wọn gan ni. Ó jọ wọn, ó jọ wọn, ó jọ wọn.
Ó ti dá.
Ó jọ, ó jọ jù, ojú bí ojú yín ti kúrò lára bàbá. Ìyá gbogbo, ẹ dákun ẹ bá mú wọlé, ọmọ alálùbáríkà ni.
Ọ̀yá.
Ọmọ òun yáyí ọjà rírùmúrùmú.
Irọ́ o, ìyálóde bí là ń wò yìí, á gbé wò sí tọkọkọ lọ ni. Bẹ́ẹ̀ bá wò tọkọkọ lọ, ọdọgba pẹ̀lú ọba.
Òun gùn.
Ọdọgba pẹ̀lú ọba.
Ọ̀nà ro.
Ó sì ṣe bó ṣe léètì ró.
Ọ̀nà ro.
Eléyìí ọ̀láfà mu.
Eléyìí kúrúbútú ni.
Kò burú.
Bí àtijọ́.
Ọ̀láfà mu.
Ìyá gbogbo ẹ kú iṣẹ́. Ó jàre. Ẹ bá wa pe ẹsẹ̀ tó kàn.
Ẹni ó bá kò tún wọlé o.
Ẹni agbójú òkun lé ò jẹ́ ní àgbà. Sàn án láàárín, aṣẹ́niwú ní pẹ́ kọ̀rọ̀. Ẹni agbójú òkun lé ò jẹ́ ní àgbà. Àwọn bàbá wa mọ̀nímọ́ní, àwọn bàbá wa mọ̀yọ̀mọ̀yọ̀. Wọ́n fòye ayé yé wípé inú ẹ̀dá ló burú jù yé. Ènìyàn àtìmọ́ tara ẹni nìkan. Bójú bá dẹra sílẹ̀, a máa rí mú kedere. Igúnnugún dẹjú sílẹ̀, orí kọ̀dí ìfapẹ́yẹ. Ẹ̀dá ènìyàn ló burú jù ọ́. Ẹ̀jẹ̀ á máa ṣọ́ra fẹ́nìyàn.
Ah, Àlàmú, Àlàmú, Àlàmú. Ah!
Kí ló dé tó ń pè mí bẹ́ẹ̀ tó ti dákú? Àlàmú, Àlàmú, kí ló fẹ́ sọ?
Àlàmú, kí ló gbà lérò láti fìyàwó rẹ̀ ránṣẹ́ sáàfin níbi ẹ ti lọ ṣèdíje, tó sì mọ̀ pé ìyàwó inú ilé rẹ̀ ni? Tí ọba bá wá lọ mú un kọ́, níbo ló fojú sí?
Dóná, mo mọ̀ọ́mọ̀ ṣe ni.
Ọmọ mọ̀ ṣe kí ni?
Bẹ́ẹ̀ ni, mo mọ̀ọ́mọ̀ ṣe ni. Ọlọ́run sì jẹ́ wọn mú.
Ẹ ẹ̀rọ àti ẹ bá mú, ilé ọba ni ọmọ gbé.
Ẹ kọ́ máa gbé bẹ́ẹ̀ kó sáà ti máa kó wálé.
Òṣì ni ń dọ̀ láàmú Àlàmú, òṣì ni.
Èmi ló sì ń dára mi.
Òṣì ni. Ṣebí gbogbo tó ń ṣe torí kíni?
Dóná, owó ni kókó. Owó ni kókó. Tó bá ti ń wálé kó máa gbọ́n.
Tówó bá ti ń wálé kó máa gbọ́n. Ìwọ ọmọ, ìwọ nìkan lọ́mọ dáadáa ná, ìwọ lọ́mọ dápọn mi, ọmọ tọ́jú àwọn ọmọ. Òṣì ni ń ṣe ọ sórí tó sì bá ti ń ṣèyàn báwọn. Èmi sì ti bẹ Ọlọ́run pé òṣì ọ̀dà dákun mọ́ yà á lé mi. Èmi Àkànní, òṣì ọ̀dà dákun mọ́ yà á lé mi tó ló ti yà á lé rẹ̀ àlàlà mú.
Òṣì yálé ẹ̀.
Òṣì ọ̀dà dákun.
Òṣì yálé ẹ̀. Ìwọ náà tiẹ̀ gbọ́ gbórí tó nǹkan sódùn létí tiẹ̀ gẹ́gẹ́.
Ó dùn torí pé ó ti jórí òṣì ní òjò ọ̀fẹ́. Ó dùn, ó sì ti yẹ ọ̀dọ̀ rẹ̀ tó sì ọ̀bẹ ọ̀dọ̀ rẹ̀ ọmọ ọ ní kí wọ́n máa mú ìyàwó tiẹ̀ lọ ààfin.
Ọlọ́run ò ní làákàyè kankan, ọkàn tó bí òsì.
Tiẹ̀ ti ta mọ́mọ́ pé ìgbọ́ òsì téèyàn sọ fún ọ ìgbọ́.
Òsì yálé ẹ̀. Ò ní làákàyè kankan.
Mọ̀ sọ̀rọ̀ òdìdí.
Ọkàn tó bí òsì ni.
Kábíyèsí, a máa rí yín bá, nǹkan ò ní ṣẹ̀mí yín. Ṣe rí gudugudu méje àti yàyà mẹ́fà la ṣe la rí àwọn ọmọbìnrin kó jọ. A ti wo àwọn wo ni igi tẹ́rẹ́ tó yẹ gbó tó yẹ kábíyèsí wa. Àwọn òṣùmàrè tó yẹ pé wọ́n yẹ ọ̀run báyìí, gbogbo wọn lásàjọ. Kábíyèsí, ẹ̀yin lẹ́nílẹ̀.
Ẹ ṣé ẹ̀yin olóyè, mo kúkú rí gbogbo akitiyan yín náà. Elédùmarè ó dúró tì yín.
Àṣẹ wà.
Àṣẹ ọ̀tún ọ̀tún. Kábíyèsí dúpẹ́ lọ́wọ́ wa. Kábíyèsí, ẹ nílò kẹ́ ẹ dúpẹ́ lọ́wọ́ wa. Ojúṣe tiwa làwa ṣe. Ṣé ẹ mọ̀ pé àwa ni ìgbà ẹ̀kẹ́ tí fọ́ di lémú, ìgbà aláàmù tí fọ́ ti ẹ̀ bá ògiri, tí àbá wa dúró ti ọba tá làbá wa dúró ti.
O ṣeun aṣípa.
Kábíyèsí o.
Elédùmarè ó nífẹ̀ẹ́ rẹ̀. Elédùà ó tún tiẹ̀ ṣe.
Àwíṣe kábíyèsí, àwíṣe kábíyèsí.
Ká dijú ká lajú, ìfẹ́ dájọ́, ìfẹ́ dájọ́, ṣùgbọ́n lẹ́nu pé ká gbójú òkè báyìí ká wọlé padà, á ti róbìn olórí gidi tí ó máa dáná fún kábíyèsí, tí ó máa gbégbá, tí ó máa gbégbá, tí ó máa gbàgbó, tí ó máa gbóúnjẹ fáfá.
Ìyá wa tuntun.
Ìyá wa tuntun.
Inú mi ó sì dùn tó bá rí. Ẹ ṣeun.
Ọ̀sàgbọ̀lé bọ́ba tí olórí rí kábíyèsí.
Kábíyèsí, kábíyèsí.
Awuyewuye tí ń lọ láàfin. Wọ́n jẹ́ kí n mọ̀ pé ẹ̀yin ẹ̀ṣọ́ kan ẹ ti ń lọ rèé kùn sí àwọn omidan létí, àwọn omidan tí wọ́n wá fún ìdíje olórí. Ṣé ẹ mọ̀ pé wèrè ni mí? Ajá tèmi èsì gbọ́ fèrè ọlọ́dẹ.
Ẹni tí a jẹ ìwà ìbàjẹ́ ìbásímọ́ lórí nínú yín, ha ha, ikú ni o. Kí mo pè? Ikú ni o. Yóò dáa kẹ́ ẹ lọ rèé tọwọ́ ọmọ yín bọ́ sọ báyìí. Kí mo sọ fún yín? Ẹ kẹ́ ẹ lọ rèé tọwọ́ ọmọ yín bọ́ sọ. Ó yẹ padà ẹnu iṣẹ́ yín. Ẹ kóra nu lọ́kẹ́ padà ẹnu iṣẹ́ yín. Ah, n tó dáa wọlé. Ẹ wà rẹ́ lòmíì mọ̀ àfọmídán.
Ẹni agbójú òkùnlé òjijì àgbà. Ẹ̀dá tó bá ti rí fura, ó ti borí àkọ́kọ́ ìmọ̀ ilé ayé. Bó bá rìn lóòkùn, dákun mọ́ ẹ.
Nígbà tí ọba fẹ́ wá sí ààfin wá ṣèdíje, má jẹ́ kí ẹnikẹ́ni ó mọ̀ pé àjòjì ni ọ́. Tí wọ́n bá bí ọ̀pọ̀ ọmọ ìlú wo ni, sọ pé ọmọ ìlú yìí ni ọ́, pé ọmọ agboolé bàbá Fábíyì ni ọ́. Wọn ò gbọ́dọ̀ mọ̀ pé ọmọ ìlúbìnrin ni ọ́.
Ẹ ṣe gan olùmọ̀ràn tẹ̀sí ní gbẹ́rẹ́ papọ̀. Yóò fi sọ́wọ́ òsì mi sì ní fi jẹun. Àmọ́ kí nìdí gan-an?
Ìdí ni pé àwọn tí ń ṣe àkóso àti yan olórí tó ń gbọ́ mi, wọn ò ní fi àjèjì sí olórí ìlú yìí láyé.
Bó bá rìn lọ́sàn-án gangan, dákun máa ṣọ́ra. Òjijì ẹni.
Agboolé Fábíyì.
Fábíyì, ọmọ agboolé Fábíyì ni wọ. Níbo lọ gángan ọdẹ bàbá rẹ nínú agboolé Fábíyì? Níbo ń bẹ?
Ìfura, ìfura, ìfura lóògùn àgbà ó. Àìfura arákùn ló fi torí bòmí gbóná. Ẹni agbójú òkùnlé ò jẹ́ ní àgbà. Ẹ ṣọ́ra òye. Àìfura ọlọ́gbọ́n ló fìdí táyé òmùgọ̀. Ẹni agbójú òkùnlé ò jẹ́ ní àgbà. Yẹ́sàn láàárín ajé nímú ní pẹ́kọ̀rọ̀. Ẹni agbójú òkùnlé ò jẹ́ ní àgbà. Sàn láàárín ajé nímú ní pẹ́kọ̀rọ̀. Ẹni agbójú òkùnlé ò jẹ́ ní àgbà. Bálágbára bá wá ṣe mọ̀ ọ́, tó ní kò sí òun o, tó bá.
Kábíyèsí o, kádé pẹ́ lórí, kí bàtà pẹ́ lẹ́sẹ̀, kẹ́ṣin ọba jẹ oko pẹ́ o kábíyèsí.
Arẹwà, kí lorúkọ rẹ?
Díẹ̀kadé lorúkọ mi kábíyèsí. Èmi ni àkọ́bí bọ̀rọ̀kíní inú ìlú yìí. Bàbá mi lówó gidi gan ni o, mo sì fẹ́ràn yín gan ni kábíyèsí.
Káre, Díẹ̀kadé.
Kábíyèsí.
Kí ló wá fẹ́ kọ́ bá ṣe fún ọ gangan?
Yóò wù mí kí n jólórí láàfin. Kódà àwọn ọ̀rẹ́ mi gan ti ń pè mí lólórí láàfin kábíyèsí. Bẹ́ẹ̀ báyìí lè ṣe léyìí fún mi, inú mi ó sì dùn gan ni o kábíyèsí.
Ó sì dà bẹ́ẹ̀. Tó bá wá dolórí láàfin, kí ló ṣe?
Kábíyèsí, ẹ ó mọ̀ jẹun, ẹ ó mọ̀ jẹun, ẹ ó jẹun, ẹ ó jẹun, jẹun, jẹun. Kódà ẹ ó jẹ àjẹyó, ẹ ó jẹ àjẹkalẹ́, ẹ ó tún jẹ àjẹgbó. Bẹ́ẹ̀ ni kábíyèsí.
Ìyẹn náà sì dà. Ètí ìwọ náà tún wá sọ̀hún, ó sì dà.
Kábíyèsí.
Gbéra sọ.
Kábíyèsí o.
Kí lorúkọ rẹ?
Diwúrà ni.
Diwúrà.
Bẹ́ẹ̀ni.
Ṣé inú ìlú yìí náà ló sì ń gbé?
Inú ìlú yìí.
Kí ló wá fẹ́ kó bá ṣe fún ọ?
Olúwa mi, mo fẹ́ ojú rere àti àánú kí n rí gbà ní àtọ̀dọ̀ kábíyèsí ní gbogbo ọ̀nà.
Tó bá wá jẹ́ pé ọba ò nífẹ̀ẹ́ sí ọ ńkọ́ gẹ́gẹ́ bí olórí, kí ló ṣe?
Kò sí nǹkan kan tí ń ṣe sí kábíyèsí, nítorí pé orí tí Elédùà bá ní yóò dádé, ó di dandan kó dádé. Tí Elédùà bá sì wá kọ́ pé kí n dolórí láàfin, a jẹ́ pé ẹnì yòówù tí Elédùà bá ní kó di olórí, yìí mọ̀ fi àdúrà ràn lọ́wọ́ pé kí àsìkò rẹ̀ ó tù wá lára, káboyún ilé ó mọ bí wẹ́rẹ́, kágbọ̀n sì mọ̀ tọ́wọ́ àlàbòsùn. Kábíyèsí o.
Káre, ọ̀dà náà gbéra sọ.
Ẹ ṣeun kábíyèsí.
Odidi ọmọ balógun gan-an, afárá ti yẹ̀ lẹ́sẹ̀ rẹ̀. À ń bọ̀sibọ́sí èmi tí mo pera mi ní ọmọ bọ̀rọ̀kìnní nínú ìlú. Dákun ná, tá a mọ bàbá mi nílẹ̀ yìí. Ṣùgbọ́n mo mọ̀ wípé tẹlẹ́dùwà ni ó ṣẹ. Orí mi ẹlẹ́dàá mi, má sùn, ṣàánú mi.
Àṣìpà àwòrò ògún.
Ọ̀tún òye.
A bá tiẹ̀ retí retí náà tá a kì í yá gbébọ tí tá a fi ń retí. Bọ́ bá pẹ́ jù kò sígbà tí ò ní padà kàn mọ́ yàn létí. Àwọn ọmọ tí wọ́n fi ilé ńlá láàfin, èmi ò gbúrò kan.
Kì í ṣe pé mi náà gbúrò nǹkan kan, àmọ́ ọ̀tọ̀ọ̀tọ̀ lọ̀rọ̀ o. Ìwọ kọ́kọ́ dúpẹ́ tiẹ̀ náà o, torí kì í ṣe ọmọ rẹ nìkan ni ó bẹ̀rẹ̀ ìdíje. Ṣebí ìwọ lọmọ nù àwọn mẹ́ta tó kù lọ, kọ́kọ́ dúpẹ́ ẹ̀yàn kò fi ẹgbẹ́ kan.
Ọmọ tèmi rẹwà. Lórí kọ́ má dàbí ìgbà téèyàn fi gbéraga sí ni, arẹwà gan làbá máa pọ̀ mọ́ mi.
Arẹwà, àwọn tí wọ́n wá máa tẹ arẹwà mọ́lá, wọ́n èyí padà rí bí sẹ́rù wọn kà.
Ikú ẹwà ni ó padà pẹ́ yẹ ọ̀kìn.
Èyí tí ń bá wa ní àṣírí jẹ́ àpadà sáàfin ká lọ fimú fínlẹ̀ bóyá a rí òótọ́ ọ̀rọ̀ kọ̀ọ̀kan.
Ká ṣe bí ìgbà wa kí wọn.
Bẹ́ẹ̀ni.
Ká lọ dọ́gbọ́n sálámí. Irú bàbá olùmọ̀ràn wọn níbi a bá ti ń bá fọ̀rọ̀ jomi toro ọ̀rọ̀, a lè fetí kọ́ nǹkan kan.
Kódà àwọn tí ẹ sọlùmọ̀ràn tí àì fojúlẹ̀ fún tẹ́lẹ̀, a lè fi ọgbọ́n gba ọ̀rọ̀ kọ̀ọ̀kan lọ́wọ́ wọn.
Ká rẹ́rìn sí wọn. Bàbá ti yọ lókèrè sí wọn ká bẹ́yìn kẹ́ yá yanjú kínní ìkàlù.
Sílẹ̀ ọmọ tó ní yóò gbẹ̀ràn àgbẹ̀ wá dà.
Gbé bọ̀. Mo rán mú bọ̀.
Asáré tètè lórúkọ tá à ń pe ikú. Ikú kò jẹ́ mi ní òtèmi lónìí o. Àwọn kì í pa àwọ̀ àìjẹ́. Ikú o! Ikú o! Ikú o! Àkútúkù rẹ lọ́nà ọ̀run.
Èèwọ̀. Báyẹ̀ bá porí àgbẹ̀ a sì máa dáró. Bó bá porí àlùkò a sì máa kosùn. Báyẹ̀ bá porí lékelèké a sì máa fìwé ẹ̀kẹ́ fún. Kíkan gúdúgúdú ara ní fi ń lè. Báyẹ̀ bá wá porí ajá, ajá máa jáko ni. Ọ̀sá méjì mo pè é, ó yá máa padà sọ́dọ̀ ẹni tó porí mi níbi. Bá ń darí ẹ̀ sọ́run. Ká dáa fún ọ láé.
Mo dáràn. Tèmi ta. Elédùà ṣàánú mi, kí lélẹ̀? Mo dáràn, mo dáràn, mo dáràn, mo fọwọ́ ara mi ṣẹ́ra mi. Mo dáràn, tèmi ta. Elédùà gbà mí. Elédùà ṣàánú mi. Mo rọ́gùn.
Ẹ mọ́ sùn o, kẹ́sì mọ́ fi bí ilẹ̀ ńlọ rèé wo àwọn yòókù yín nínú ààfin. Ẹ gbúdọ̀ fi bí ilẹ̀ o.
Ṣé ẹ rojú ayé àbẹ́ òrí? Ẹ wojú ọ̀dàlẹ̀ amòòkùnṣìkà. Ṣé ẹ rojú ayé àbẹ́ òrí? Ẹ wojú ọ̀dàlẹ̀ amòòkùnṣìkà. Ẹ rojú ọ̀tá fà sókè tó yí tó borí. Ilẹ̀ ti mọ́ lónìí o, ilẹ̀ ti mọ́ lónìí o, yeah. Ògbénú òkùnkùn táfà sínú